Dédé ìwòyí o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa, ṣe dáadáa la bá yín. A tún wá sí ìbàyí lénìí pẹ̀lú àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà NECO ní tàbí WAEC. Ẹ máa bá wa ká.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú nípa ogun jíjà, tẹ̀síwájú lórí ogun jíjà ní eléyìí tá a fẹ́ gbé yẹ̀wò lénìí. A ti sọ ohun tí ogun jíjà jẹ́, a dẹ̀ ti sọ àwọn nǹkan tó lè fa ogun jíjà, a tún mẹ́nu bà àwọn ìgbésẹ̀ tí àwọn jagun gbọ́dọ̀ gbé kó tó di pé wọ́n lọ sí ojú ogun. Ní báyìí, ohun èlò ogun jíjà ni a fẹ́ gbé yẹ̀wò báyìí. Àwọn nǹkan tí ohun èlò tí wọ́n máa ń lò ní ojú ogun, wọ́n máa ń lo àdá, ìbọn, ọfà, idà, kùmọ̀, ọ̀pálámbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ọ̀pálámbá. Ọ̀pálámbá ni àfọ́kù ìgò. Ìyẹn náà wà lára nǹkan tí ohun ìjà tí wọ́n máa ń mú lọ sí ojú ogun. Lábẹ́ bẹ́ẹ̀, a tún ní àwọn nǹkan míì tá tún lè fi, tá tún lè lò gẹ́gẹ́ bí ohun ìjà. Àwọn ni òògùn. Torí bọ́n ṣe wà yẹn, tí wọ́n bá tún kó gbogbo àwọn eléyìí dání, wọ́n á tún mú àwọn òògùn míì dání láti lè fi kún agbára wọn. Lábẹ́ bẹ́ẹ̀ la ti rí àfẹ́ẹ̀rí. Àfẹ́ẹ̀rí, nǹkan tó ń pè ní àfẹ́ẹ̀rí ni òògùn náà lòun náà. Tí wọ́n bá ti lo àfẹ́ẹ̀rí yìí, wọ́n á wà ní àárín àwọn ọ̀tá, ṣùgbọ́n àwọn ọ̀tá wọn ò ní rí wọn. Nǹkan tó ń pè ní àfẹ́ẹ̀rí nìyẹn. Egbé, nǹkan tó ń pè ní egbé, egbé yàtọ̀ sí àfẹ́ẹ̀rí o. Egbé, ìyẹn á gbé wọn. Bóyá nígbà tí ìjà yẹn bá ti pọ̀ jù, tí agbára àwọn ọ̀tá bá ti fẹ́ ká wọn, wọ́n á lo egbé yẹn. Egbé yẹn lè gbé wọn padà sí ilé tàbí ibi tí wọ́n ti, tí ò ní jẹ́ ibi tí wọ́n ti ń ja ogun yẹn. Nǹkan tí wọ́n ń pè ní, tá ń pè ní egbé nìyẹn. Èyí tó tẹ̀lé ni kánàkò. Nǹkan tó ń pè ní kánàkò, bóyá wọ́n lọ sí ojú ogun, ọ̀nà yẹn wá jìn. Tí wọ́n bá ti lo kánàkò yẹn, ọ̀nà yẹn á kéré sí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Wọ́n á lè tètè dé ibi tí wọ́n ń lọ. Eléyìí tó tẹ̀lé ni ìṣújú. Ìṣújú yẹn, tí wọ́n bá ti lo ìṣújú yẹn, àwọn ọ̀tá wọn ò ní ṣe kíni, wọ́n á wà láàárín àwọn ọ̀tá o, ṣùgbọ́n àwọn ọ̀tá ò ní rí wọn. Eléyìí tó tún tẹ̀lé ni òkígbẹ́. Òkígbẹ́ yìí, tí wọ́n bá ti lo òkígbẹ́ sára, gbogbo àwọn tó bá lọ sójú ogun, tí wọ́n bá ti lo òkígbẹ́ sára, tí wọ́n bá ti sá wọn ládàá, àdá yẹn kò ní wọ inú ara wọn. Nǹkan tó ń pè ní òkígbẹ́ nìyẹn. Èyí tó tẹ̀lé ni ayẹta. Ayẹta yẹn náà wọ́n máa ń lò. Tí wọ́n bá ti yìnbọn mọ́ báyìí, ọta yẹn á máa ta dànù, á máa ta dànù lára wọn, á máa ta dànù. Ọta yẹn ò ní wọlé sínú ara wọn. Nǹkan tó ń pè ní ayẹta nìyẹn. Ọ̀wọ̀, ọ̀wọ̀, ọ̀wọ̀ yẹn ni pé kí wọ́n fi ọ̀wọ̀ tí wọ́n wọ̀ wọ́n. Kò sí bójú ogun yẹn ṣe lè lọ tó, wọ́n lè má dé ọ̀dọ̀ ènìyàn, á dẹ̀ máa pààyàn lọ, á máa jà lọ, á máa jà lọ, kò sẹ́ni tó máa rí, wọn ò ní lè dé ọ̀dọ̀ ẹ̀ torí pé ọ̀wọ̀ tó ti lò sí ara. A wá ní bá tẹ̀ ṣe ń jagun yìí, àǹfààní, kí ni àǹfààní ogun jíjà? Bí ogun jíjà ṣe ní àǹfààní, bẹ́ẹ̀ náà ló ní àléébù tiẹ̀. Torí bá ṣe mọ̀, gẹ́gẹ́ bá ṣe mọ̀ síwájú ni pé kò sí nǹkan tó ní àǹfààní tí ò ní ní àléébù ti tiẹ̀. A ní kí wá ní àǹfààní ogun jíjà. Ogun jíjà máa ń fa bí ó máa ń fi agbára, wọ́n máa ń fi agbára yẹn, wọ́n máa fi ń kó àwọn èèyàn jẹ. Pé ẹlòmíì tó bá ti lọ sójú ogun, á fi lówó, á fi lọ́lá, á ní ẹrú, á ní ẹrù. Lára àwọn àǹfààní ogun jíjà nìyẹn. Èkejì ni pé wọ́n máa ń sọ wọ́n di gbajúmọ̀ láàárín ìlú, tí wọ́n máa pè wọ́n jagunjagun, tí wọ́n bá ti ń pè wọ́n, "Lóògùn ọ̀fẹ́ o." Ẹni tó bá ń wo àwọn Yorùbá fíìmù yẹn dáadáa, ẹ rí pé wọ́n máa ń fún wọn ní, wọ́n máa ń fún wọn ní àpọ́nlé, àpọ́nlé tó ga ó máa ń wà fún àwọn jagunjagun bí Balógun, Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n máa pè wọ́n ní pé lóògùn ọ̀fẹ́, tí wọ́n bá ti pè wọ́n lóògùn ọ̀fẹ́ o, kára ó lé o, kára ó lé o. Ẹlòmíì, àpọ́nlé àti iyì yẹn ló máa ń wù wọ́n láti lè sọ pé, "Ah, èmi náà fẹ́ darapọ̀ mọ́ àwọn ológun ìlú." A wá ní àléébù ogun jíjà. Àléébù ogun jíjà pọ̀ o. In fact, kódà a lè dárúkọ wọn tán. Ó máa ń pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí run. Tí wọ́n bá lọ sójú ogun, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò ní níyà, ẹlòmíì kò ní ní baba mọ́, ẹlòmíì kò ní lọ́kọ mọ́. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì di opó ọ̀sán gangan. Ìdí nìyẹn tá pé ó máa ń pa ẹ̀mí run gan. Ẹlẹ́ẹ̀kejì, ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn di Aláàbọ̀ ara. Ṣẹ́ni tó lójú ogun ń sìn tí wọ́n fọ́ lójú tó wálé, so ojú tó ti fọ́, ojú àpá òjòjú ara, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà, ojú tó ti fọ́ kò lè ríra padà mọ́. Àbẹ́ni tí wọ́n ti gé lápá kan, àbẹ́ni tí wọ́n ti gé lẹ́sẹ̀ kan nígbà tó lọ sójú ogun tó dé, nǹkan tó sọ pé ó máa ń sọ ẹlòmíì di aláàbọ̀ ara nìyẹn, torí pé ojú àpá kò jọ ojú ara. Èyí tó tún tẹ̀lé, ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di opó ọ̀sán gangan. Sẹ́ni òun lẹ máa ń rí nígbà tí àwọn ọkùnrin tó bá sọ fún àwọn ìyàwó wọn pé ojú ogun ti yá o, ní oṣù kan òṣùpá 2 sígbà tá a wà yìí, a tún lọ sí ojú ogun. Àti bẹ àti gbà yẹn ní obìnrin yẹn á ti máa ká, inú ẹ̀ ò ní dùn, á máa sunkún, torí pé ó ní èrò bákan méjì pé ó ṣeé ṣe kọ́kọ́ òun lọ sójú ogun kó má dé mọ́, àbí kó dé padà gan kó ti di, kó tiẹ̀ ti kú, kó ti da aláàbọ̀ ara. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni a sọ pé ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di opó ọ̀sán gan. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin mi kò lọ́kọ mọ́, torí pé àwọn ọkùnrin, àwọn ọkọ ẹ̀, àwọn ọkọ wọn ti lọ sí ojú ogun, wọn ò dẹ̀ padà dé mọ́, kò dẹ̀ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe sí i. Ìdí nìyẹn tá a sọ pé ó máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di opó ọ̀sán gangan. Èyí tó wá tẹ̀lé náà ni ó máa ń fa èdè àìyedè láàrin ìlú méjì sí ìlú kan sí kejì. Èdè àìyedè, ó máa ń fa ọ̀tá ayérayé tẹ́ pé wọ́n tiẹ̀ ní gbọ́ra wọn yé mọ́ pé à ìlú yìí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ń sìn Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, nígbà tí wàhálà yẹn fi wà láàrin wọn gbà yẹn, wọn lè rìn láàrin ìlú wọn sí kejì. Tí Ifẹ̀ bá gbọ́ pé Mọdákẹ́kẹ́ ló ti wá báyìí, wàhálà máa ṣẹlẹ̀ ní ogun yẹn tó bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo ibi tí wọ́n bá ti wà báyìí, tí Ifẹ̀ bá ti rí pé ṣé Mọdákẹ́kẹ́ ló ti wá àbí Ifẹ̀ ló ti wá, kò sí, ogun yẹn tó bẹ̀rẹ̀ nìyẹn. Ìdí tá a sọ pé ó máa ń fa èdè àìyedè tàbí ọ̀tá ayérayé láàrin ìlú kan sí ìkejì. Àwọn olóyè ogun, torí pé wọn kàn kí ṣàdédé mú àwọn èèyàn pé ẹ ọyá, ìwọ wá lọ jagun, ìwọ wá lọ jagun. Wọ́n láti ní àwọn olóyè ogun. A ní balógun, a ní akọgun, a ní olúọdẹ, olúwo, ààrẹ ọ̀nà Kakanfò, ajagunnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tún máa ń kó àwọn, wọ́n máa ń lọ tó máa ń mú àwọn ọkùnrin ìlú tó tagun, tó tagun dára, tó lágbára, tí wọ́n mọ̀ pé táwọn eléyìí náà bá lójú ogun, wọ́n lè kó ẹrú, wọ́n lè kó ẹrù wá bá wa wálé. Àwọn náà máa ń wà lára àwọn olóyè ogun.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Eco Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ìgbéléwọ̀n. Dárúkọ àwọn ohun èlò ogun jíjà. Gẹ́gẹ́ bá ti sọ síwájú, a ní wọ́n máa ń lo àdá, ọ̀bẹ, ọfà, ìbọn, kùmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ tá a bá rí àyọkúrò tàbí àfikún lórí gbogbo atótónu tá a ti ń ṣe látàárọ̀, ẹ kàn sí wa lórí amóhùnmáwòrán wa àti ẹ̀rọ ayárabíàṣá wa. Ẹ ṣé púpọ̀.